Kí káàbọ̀ pọ̀ láti agbo amúlùúdùn, agbo àríyá, níbi tí èmi àti yín tí a ti máa ń fi ẹsẹ̀ rájò. Máa ń ṣàlàyé fún yín pé tí a bá ti dé abala yìí, agbo àríyá, agbo tí a ti ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti ṣe eré ìdárayá, nítorí ẹni tó bá ti gbé bọ́ọ̀dì ẹ̀ sọ́tún sósì, ẹ̀ mọ̀ pé ó ti ṣe eré ìdárayá. Bákan náà, kò sí tí a lè máa là kọjá, kò sí ló lè máa dojúkọ wá àbí tá à ń dojúkọ. Ààyè ọpẹ́ yọnu ayé wa pàṣẹ wà láyé, àwà láàyè, àfihàn dúpẹ́ ní abala ńlá sí fi abala síbẹ̀ pé ká fi máa dúpẹ́, ká fi ẹsẹ̀ rajó, ká tún ṣe eré ìdárayá. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa, mo ṣàlàyé ṣáájú fún yín pé ní abala tá a fi máa kásètò fún tèní òní, abala bó ṣe ń lọ. Ẹ̀yìn tí mo bá ṣe máa ń ṣe, ẹ̀yin olólùfẹ́ wa tàtà, ẹ̀yin fáànù àtàjọ ń fẹ́ra wa tipẹ́tipẹ́, ẹ̀ ti mọ̀ pé lábala yìí ni àlejò tí máa ń darapọ̀ mọ́ wa láti máa gbé ọ̀rọ̀ síta, tí wọ́n máa bá tanná sí, wọ́n máa bá tàn mọ́lẹ̀ sí, wọ́n máa bá wa yànnà náà fẹ́yìn ara lé. Táwa ni àlejò wa lénìí, àti pé kí ni èyí tí a mọ̀ pẹ̀kẹ́lù? Nígbà tí mo ṣàlàyé ṣáájú fún yín, mo fi yín sí ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ẹ kú ojú lọ́nà pé àlejò wa wọ́n darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n a dúpẹ́ pé láyọ̀ ni ọkọ̀ ti léfòó, àlejò ti balẹ̀ sínú ilé agbára, wọ́n sì darapọ̀ mọ́ wa lénìí. Àlejò wa lénìí ni a máa gbọ́ ọ̀rọ̀ látẹnu kí wọ́n ní wọ́n máa bá wa sọ, àti pé tá a gan ni wọ́n. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu nìkan láti gbọ́ pọ̀n, ṣùgbọ́n ẹ jẹ́ kémi ṣàlàyé kókó tí wọ́n bá wa pẹ̀kẹ́lù fún ẹ̀yin ará ilé. Tí ẹ bá gbàgbé, ní ìpínlẹ̀ Ondo, a ṣe ìdìbò sípò ìyànni sí ipò alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni ó ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà, àti pé nípínlẹ̀ Ọ̀ṣun, ìdìbò sípò alága ìjọba ìbílẹ̀ náà tó wáyé láìpẹ́, tó ń túmọ̀ sí pé a ní láti máa sọ̀rọ̀ lórí ẹ̀ láti jẹ́ ká mọ ibi tó kù sí, ibi tíṣẹ́ dé dúró, bí wọ́n ṣe ṣe tó ṣe dáa, àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìbò ìjọba ìbílẹ̀ àti àṣẹ níjọba ìbílẹ̀ tó kó sínú. Ìyún ni wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́lù fún tèní. Àlejò wa, ẹ káàbọ̀ sí ilé agbára.
Ẹ kúlé o.
Mo kì í káàbọ̀ sórí ètò Káàrọ̀ Oòjíire.
Ẹ kúlé o, Mr. Balógun.
Mo tó wá kí yín káàbọ̀ pé a kú ọdún tuntun.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé o.
Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ tí ń gorí ọjọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Bàtà bá rí ni náà ní láti pé
Àtúntò ọdún ti tó. ọjọ́ pé a kú ọdún náà ni.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ káwọn olólùfẹ́ yín mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti bẹ́ẹ̀ ṣe jẹ́ gan.
Orúkọ tèmi ni Gbénga Ajíṣafẹ́. Mo sì jẹ́ ẹnìkan tí jẹ́ tó ń sọ̀rọ̀ nípa òṣèlú. Mo jẹ́ olóṣèlú. Mo dẹ̀ ní ìpín rere nípa òṣèlú Nàìjíríà pé yóò dáa, pàápàá jùlọ nípa election tí a ṣe tán nílùú Ondo, ní local government election, ìjọba ìbílẹ̀, pé inú wa dùn pé àti ẹ̀gbọ́ wàhálà, àrí ogun, àrí ìkan pé ká pàjà àbí kankan. So a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kó wà láyé àtàwọn.
Ọpẹ́ ní fọlọ́run. Bí ẹ ṣe gbélé bí náà ṣe gbé mi, a máa ń sọ bí nbọ ògùn gbè lè jẹ́rìí mi pé mo ní orílẹ̀-èdè tí ń dà, tí mo sì ní àfojúsùn pé yóò máa dà sí i. Ẹ̀yin náà ti wá sọ náà yín pé ẹ̀yin náà nígbàgbọ́ bẹ́ẹ̀ pé ó ṣe ti ń gbéra láti dà. Ẹ wá jẹ́ ká lọ sí inú kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò fún tèní. Ètò ìdìbò sípò alága ìjọba ìbílẹ̀ ó ti wáyé, yóò tó máa wáyé láwọn ìpínlẹ̀ míì. Lálàfo yìí tó wáyé, kí lẹ rí sọ sí nípa ti ààbò, nípa ti ìṣọwọ́ṣiṣẹ́ àwọn àjọ tí wọ́n ṣiṣẹ́? Bí a sì mọ̀ pé kò ń ṣe àjọ INEC ni wọ́n ṣe léyìí, kí ni ìṣọwọ́ṣiṣẹ́ wọn tá a bá gbé sórí òṣùwọ̀n? Báwo ni ojú tẹ̀ fi wò ó?
Ẹ ṣé, Mr. Balógun, ẹ kú ètò. Nǹkan tí mo gbẹ̀lẹ̀ sọ ńbẹ̀ ni pé ṣe rí ètò ìdìbò ìjọba ìbílẹ̀, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì jù nínú pé ká máa dìbò, ká jáde ká wá dìbò, pàápàá jùlọ ní yìí tí à ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́, tí ìjọba àpapọ̀ tó ní kí òmìnira máa wà nínú owó tí àwọn ìjọba ìbílẹ̀ á máa gbà látọ̀dọ̀ wọn. So ó ṣe pàtàkì, ó ṣe kókó kí àwọn èèyàn wa kán jáde, kán mọ ẹni tí owó ìṣúná agbègbè wọn yóò wà lọ́wọ́ rẹ̀, ẹni tí ó ṣe adarí owó tí ó wà láti Àbújá, tí ó ṣe adarí rẹ̀. Omi tí ẹ sọ pé kò sí, ẹni yìí ni ó ṣe omi sí àdúgbò wa. Ẹni ọ̀nà yóò da ọ̀nà àdúgbò, alága ibẹ̀ ni ó ṣe ọ̀nà àdúgbò, kò ń ṣe
Kò kan gómìnà mọ́,
kò ṣe kan gómìnà mọ́, kò kan Tinubu o. Alága ni ó ṣe pé kí àwọn ọmọ wa, kí ilé ìwòsàn kó súnmọ́ àwọn ìyá àti ọmọ àti ilé ìwòsàn
àwọn alábọ́dé kéékèèké.
Tá a pè ní ìta kéékèèké tó yẹ kó súnmọ́ wọn, alága ló mójútó. Yòó ló fi ilẹ̀ lẹ̀, àwọn ìlú ló fi ilẹ̀ lẹ̀, alága ni ó make sure kó kọ́ ibẹ̀, kí wọ́n dẹ̀ gba àwọn òṣìṣẹ́ tó wọ́n máa gbà òṣìṣẹ́ síbẹ̀, torí pé ìwòsàn kéékèèké yìí, orí fọ́ ni, ibà mọ́mọ́, a fẹ́ gba immunization fọ́mọ, a gba abẹ́rẹ́, oríṣiríṣi àìsàn ló wà. Àwọn ìbójútó yìí, òun ni alága máa mójútó. Kọ́lẹ́rà kan ṣẹlẹ̀ níbi kan, tí a bá ti rí àwọn nǹkan báyìí níbẹ̀, á jẹ́ kí àìsàn máa gbòòrò ní agbègbè yẹn ni.
So àwọn yìí ni ó súnmọ́ ìjọba, tá a sọ pé ìjọba súnmọ́ àwọn aráàlú.
Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe bá wa tàn mọ́lẹ̀ sí, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé nígbà tí a ti ní àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn ẹrù kan ti kúrò lọ́rùn ààrẹ Tinubu tí wọ́n mọ̀ pé ó ti di ọrùn alága àwọn, pàápàá jùlọ tí a bá wá ní ká wò ó, ìsọwọ́jáde dìbò àwọn èèyàn wa. Nígbà tí èmi lọ ṣiṣẹ́ torí yàn mọ́ mi gẹ́gẹ́ bí mọ́jọ́ bàjẹ́ lù ú pé báwo làwọn èèyàn ṣe jáde sí láti dìbò, ó ṣe ní láàánú pé iye àwọn tó jáde láti dìbò yìí kò kójú òṣùwọ̀n tó, tàbí kí n sọ pé ó lọlẹ̀ púpọ̀ jù tàbá ní ká gbé sórí òṣùwọ̀n. Kí lẹ rò pé ó fà á táwọn èèyàn ṣe jáde tó bó ṣe yẹ?
Ẹ ṣe, Mr. Balogun. Mo fẹ́ fi àsìkò yìí sọ fáwọn èèyàn wa pé àsìkò yìí náà máa jáde jù. Ààrẹ gan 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 tòótọ́ kàn wá o, bọ̀ kò kàn wá dáadáa. Ṣe rí alága tó súnmọ́ wa jù, gbogbo tí à ń nàgà, ilé tá a fẹ́ kọ́ yìí àbí ilé tá a wà àbí yìí tá a ń gbòòrò pa fẹ́ kọ́ lásìgbò àdúgbò kan, ọ̀nà tí ó débẹ̀, alága ni ó make sure pé ọ̀nà ó débẹ̀ o. Ọ̀nà àdúgbò yìí tí ò da, tẹni gọ́tà yìí ò da, tẹni ọ̀kọ́ ìdọ̀tí àdúgbò, alága ló máa make sure pé ìdọ̀tí àdúgbò yìí kò fa àìsàn sí àwọn èèyàn lára. Dábàá wa jáde, ká mú alága tí ó ṣe gbogbo àwọn àǹfààní tó máa tó sí wa direct, àwọn àǹfààní tí ó máa jẹ àdúgbò wa ní ogún, tó jẹ wá lógún lágbègbè tí à ń gbé. A ní bíríìjì yóò da, kò ń ṣe ààrẹ Tinubu ni ó máa ṣe bíríìjì àdúgbò wa o. A ní olè ń jà ládùúgbò, a ní ìdí ọlọ́pàá, kò ń ṣe Tinubu ló máa kọ́ ọlọ́pàá wá síbẹ̀. Alága ló máa wá pé òkè agbègbè yìí àwọn nídìí security, kí ni a lè ṣe síbẹ̀? Tí àwọn agbègbè bá ti jókòó, bá ti pè mọ́, wọ́n ti gbàrò wọ́n pé òkè, ẹ jẹ́ ká wá ilẹ̀ fún àwọn police post, bó jẹ́ Àmọ̀tẹ́kùn là ń lò lódò kẹ́ ká wá nìkan ká máa kó Àmọ̀tẹ́kùn bíi mẹ́rin, bíi márùn sí, tó bá ti wà ń bẹ̀, àlàáfíà fẹ́ síbẹ̀. Gbogbo àwọn wọ̀nyí, àwọn landlord tó kọ́lé sádùúgbò, wọ́n lè dìde kọ́ lọ bá alága wọn. Wọ́n lè bẹ́, wọ́n lè lọ bá gómìnà state bẹ́ẹ̀ o, wọ́n lè lọ bá ààrẹ Tinubu bẹ́ẹ̀ o, but landlord àdúgbò Ìfẹ́dọ̀rẹ́, wọ́n lè dìde pé gbogbo adélé a fẹ́ rí alága wa through councillor wọn. Wọ́n lè rí alága, àwọn bá alága lọ́fíìsì: "Alága o, nǹkan báyìí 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 ló ń ṣe wá o, àwọn ọmọ yìí ò jẹ́ ká sinmi o, àwọn àìsàn kan wà tó ń ṣe wá o, àrí lè wòsàn o. Alága, ọjà wa ò dá o, àrí ẹ̀kíní bẹ́ẹ̀ o." Gbogbo àwọn ọkọ̀ wọn yìí ni alága ó ṣe. Iṣẹ́ alága ni owó tó ló ń bọ̀ wá láti Àbújá yìí, iṣẹ́ tí alága ó fi ṣe nìyẹn. Á sanwó fún àwọn òṣìṣẹ́ ilé, àwọn tó ṣe ìlera, á make sure pé nǹkan ò lera tíjọba àpapọ̀ ń gbé bọ̀. Á súnmọ́ àwọn ẹsẹ̀ kòkó, àwọn èèyàn tó wà ní abẹ́lé. Á make sure pé àwọn ọmọ wa tí ò lọ school, primary school, láti kékeré láti mú wọn. Á make sure pé òun sanwó sí òun dẹ̀ make sure pé school yẹn, èyí tí ò sí kíláàsì, èyí tí ò sí ṣíà, ó kó ṣíà síbẹ̀. Ìwé tí ò síbẹ̀, ó ràwé síbẹ̀. Á wá síbẹ̀, á mójútó àwọn tíṣà bẹ̀. Iṣẹ́ alága nìyẹn pé kó wá síbẹ̀, kó wá mójútó àwọn tíṣà bẹ̀. So gbogbo àwọn kan yìí ni àǹfààní tí a rí nínú tá bá dìbò, tá bá jáde fún ìkíní alága.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ní tí a dẹ̀ ti wá dìbò ní ìsín, nígbà tí wọ́n bá máa fi búra wọlé fún gbogbo àwọn alága tí a dìbò yàn, gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé sìn, ó ti fẹ̀ṣàfojú hàn pé iṣẹ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe ni. Ìbéèrè mi ni wípé owó tí ó ń ti Àbújá wá yẹn, ṣé ó tó àwọn alága ní èrò tiyín láti ṣe àwọn iṣẹ́ wọ̀nyí, àbí ẹ lérò yìí pé àwọn alága náà gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ láti pawó wọlé lábẹ́lé láti lè ṣe àwọn iṣẹ́ wọ̀nyí?
Ẹ ṣé gan, Mr. Bimbo. Mo ní sọ síwájú lẹ́ẹ̀kan pé owó kan wà tó yẹ ká ti máa gbà láti tipẹ́tipẹ́. Tòótọ́ à ń gbà o, but ọwọ́ àwọn state governor wa ló ń bọ́ sí.
Àpòjọba ìpínlẹ̀.
Ìpínlẹ̀. Ẹ ṣé, Mr. Balogun. So tó ṣe ń bọ́ sí wọn lápò yẹn, àwọn èèyàn rí i pé ọ̀n ní kí la máa kí la Ọ̀n ní àǹfààní.
Wọ́n ní àǹfààní.
So ìjọba àpapọ̀ wa sọ pé ókè o, láti oṣù tá a mẹ́nu lé, February, Oṣù kejì, owó yìí ó máa lọ sí ọ̀dọ̀ alága.
oṣù kejì.
Alága yìí ló ṣe alága agbègbè wa, ibi tí à ń gbé. Owó yìí, bóyá ó tó o, bóyá kò tó o, ó dìgbà tó bá dé, tó bá wá dé àkàtà wa, Ní agbègbè táwa ti wá yẹn, a ní ẹni aṣojú náà o, a ní kánsẹ́lọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká gbàgbé o, kánsẹ́lọ̀ yẹn, àdúgbò wa ló kọ́lé sí o. Ọmọ ìyá wa, ọmọ àbúrò wa, ọmọ ẹ̀gbọ́n wa ni wọ́n o. Ẹni tá à ń rí lójoojúmọ́ ni, tá a mọ lé ìyàwó rẹ̀, ká mọ ọmọ rẹ̀, ọmọ tó bí, ká mọ̀ wọ́n. Kò sẹ́ni tí ó jìnnà sí wa o. Iye tó dé, ó máa mọ̀ ọ́ torí pé ó ṣàṣojú wa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèlà kánsẹ́lọ̀ wa, á pè sí mítìnì, ẹ pè sí ìpàdé, èló ló wọlé o? Wọ́n ní iye báyìí ni o. Gbogbo àwọn lè débẹ̀ lẹ́ẹ̀kan náà. Aṣojú wa wá fún alábọ̀, èló ló wọlé? Wọ́n ní iye báyìí ni. Bá adẹ̀ tí ná iye báyìí kúrò ńbẹ̀ o, iye báyìí ló kù o. Ìyá afẹ́ fi iye báyìí, afẹ́ fi ṣọ̀nà o, afẹ́ báyìí, afẹ́ fi ṣomi o, afẹ́ fi iye báyìí tó máa sọ nìyẹn. Tí ò bá tó tòótọ́, ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ ni pé kí wọ́n generate owó. Kò sí ìjọba tí ò kì í generate owó. Owó orí, wọ́n ti sọ nípa tax reform, ìjọba Tinubu ti sọ pé nǹkan báyìí báyìí ló máa ṣe tàbí, but àwọn nǹkan kan wà tí ìjọba tó fi lè rí owó. Agbègbè tí a wà, ibi tí a ti wà yẹn, ó níṣẹ́ kan pàtó tá à ń ṣe.
Tí ó mú kó ká gbówó wọlé.
Kí a rówó wọlé. Lọ́dọ̀ wa báyìí, à ń ṣe kòkó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Aláwọn oníkòkó tó ń tà, tó ń rà, aláwọn tó ń ṣiṣẹ́, tó ń ra epo, tó ń tepo, nǹkan oúnjẹ ó wà lọ́dọ̀ wa. Ohun tí a fi ń lágbára, nǹkan tá a fi lágbára nìyẹn. Àwọn nǹkan wọ̀nyí, ìjọba ló ń gbowó lọ́wọ́ àwọn tó ń ta kòkó, àwọn tó ń rà tó fi ṣòwò, ó ní iye táwọn náà máa san. Kò ń ṣe pé direct. Ó lè yẹ pé mọ́tò wọn tó bá wọlé sí, tó bá wọlé, tó bá fẹ́ kẹ́rù, ókè mọ́tò ti wọlé o, èló ni wọ́n san fún mọ́tò? Wọ́n ń gbà mọ́tò yìí 500 yóò san tó bá ti ń bọ̀. Mọ́tò ti lọ ṣiṣẹ́, ó ti lọ kó ẹrù ọjà ọ̀gẹ̀dẹ̀, ó lọ kó jáde nínú oko, 500 ló san. Owó yìí, ìjọba ìbílẹ̀ ó máa generate ẹ̀, apá sí àfi máa ṣe nǹkan sílùú, torí pé àwọn yẹn náà wá rí owó ń bẹ̀ ni. Mọ́tò lọ́ọ̀rì tó wá, tó wá kó epo, tó kó ọ̀gẹ̀dẹ̀ wá, tó èyí tó wá kó kòkó, ó máa sanwó. So àwọn wọ̀nyí, àwọn ìlà pa wọlé níbi tí a ti ń ṣe yẹn náà, ibi tí a ti ń jẹ láti yọwó. Àwọn tó lọ́jà náà, ìyá lọ́jà, bàbá lọ́jà, owó tá a bá gbà ń bẹ̀ láti gbálẹ̀ ọjà o, láti tún ọjà ṣe. So tẹ́ bá ti ń pawó, ẹ máa make sure pé ẹ san ₦200 yìí. Owó yìí, àwọn ìyá lọ́jà náà ló wà ní charge. Ẹ bá ti sanwó fún local government tán, wọ́n ti kúrò yòókù o, á fi tún ọjà ṣe ni. A lè máa gbowó lé tí lè ń jò tá má kàn páànù rẹ̀.
Ẹ ṣeun, àdúpẹ́.
Bójúmu. Ẹ má jẹ́ ká ok.
Sorry, nínú àlàyé yín báyìí, ṣé ẹ rò wípé ogun àtúngbà owó orí, àgbàtúngbà owó orí, ṣé kò ní wáyé láàrin ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ àti àwọn ẹ̀ka tó dúró fún ìjọba àpapọ̀? Ṣé ẹ rò pé àgbàtúngbà owó orí, bóyá ní ti
Káwọn èèyàn wọn lọ máa sanwó lẹ́ẹ̀mejì.
Kó mọ̀ di pé nígbà tá a sanwó signboard fún ìjọba ìbílẹ̀ o, àtúnsanwó signboard fún ìjọba ìpínlẹ̀ o, àtúnsanwó àpapọ̀ ìjọba, ṣé kò ní sí àgbàtúngbà owó orí?
Ìjọba àpapọ̀ náà tó dé.
Ṣé irú ẹjọ́ wọ̀nyí, irú ìṣòro yóò ní yọjú?
Ẹ ṣé o, Mr. Bisi. Mo ní ṣe rí ìjọba Tinubu yìí, ó fẹ́ ṣe kinní kan, òun lẹ sọ̀rọ̀ lé lórí ìyẹn gangan gangan níṣẹ́ ẹ̀bẹ̀, tax reform. Tòótọ́ kinní ti ń wáyé tipẹ́tipẹ́ láti 1976 sí 1979 ní àti change tax reform wa. Ó dẹ̀ ti di ti yẹ pé ó ti di pé ká máa san owó kan lẹ́ẹ̀mẹ́ta. Ó ti di pé kí nǹkan tá a bá rà, ká sanwó fún èèyàn mẹ́ta: a sanwó fún ìjọba àpapọ̀, a sanwó fún ìjọba ìbílẹ̀, a sanwó fún ìjọba Ẹ̀hẹ́.
ìpínlẹ̀.
So kò yẹ kó wá bí é. So wọ́n ti wá pé ìjọba àpapọ̀ ti pè wọ́n pé ẹ máa bọ̀ ẹ̀yin ẹ̀yẹn wa, VAT tá a bá máa gbà, àwọn ohun tá a máa gbà, á gbà sí central purse ni. Ojú kan la gbowó yìí sí. Tó bá ti gbowó sójú kan, ẹ̀yin tẹ́ ẹ ní owó láti agbègbè yín, ẹ kó 60% ibẹ̀ tẹ́ ẹ ti jẹ, ẹ̀yin lẹ generate, àti rí pé ẹ̀yin lẹ gba agbègbè yín láti powó yìí, á fún yín, àwa fúnra wa fọwọ́ kó 40% ibẹ̀.
Ọ̀dọ̀ yín ló ti wá.
So ìwọ̀n tí ìjọba àpapọ̀ ń ṣe nìyẹn pé àní máa sanwó lẹ́ẹ̀mẹ́ta. Tòótọ́, ìjọba ìbílẹ̀ ó wà ní under ìjọba
ìpínlẹ̀.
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 Nǹkan tí àwọn sọ lẹ́ẹ̀kan ni pé báwo ni ìjọba tí owó yìí tá bá ti tó bá ti gbogbo bá ti fi ìmọ̀ ṣọ̀kan, tí owó bá ti lọ, tá bá ti pín owó tó dẹ̀ padà sí ìjọba ṣé owó yìí ò dọ́dọ̀ àwọn èèyàn wa?
ìbílẹ̀,
Ó ti débẹ̀. Sọ̀fún àtọ́ bá ti jẹ́ pé àwa la yan alága wa, àwa la yan kánsẹ́lọ̀ wa, owó tó rẹ̀ ti gbà látòkè tán ti pín, wọ́n ti pín lọ́tẹ̀, wọ́n dẹ̀ ti send ẹ̀ sí àkáǹtì, wọ́n ti forúkọ wa pé tó rẹ̀ lọ pé ká lọ sí àkáǹtì. Wọ́n ní àkáǹtì tá a ṣí yìí, orúkọ agbègbè wa, orúkọ wa gangan bí tá a ti wá yẹn, òun náà máa sọ.
Ẹ wá jẹ́ ká wò wọ́n ní tí a bá ta, ó yẹ ká tọ̀, torí tí a bá tọ̀, ó súnmọ́ kó di ẹran onídìí. Láìpẹ́ ní ìjọba àpapọ̀, ìjọba orílẹ̀-èdè wa, ni wọ́n kéde fún ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti lọ sí àsùnwọ̀n sílé ìfowópamọ́ àpapọ̀, ìyún CBN lórílẹ̀-èdè yìí, tó wọ́n mọ̀ dé sí látòkè. Tá a bá ní ká wò, ìjọba ìbílẹ̀ abẹ́ ìjọba ìpínlẹ̀ ló wà. Ṣé kò ní di pé owó di agbára mọ́ wọn lọ́wọ́ tí ìjọba ìbílẹ̀ wà mọ̀ ṣe ń tó wù ú? Tá a bá sì gbàgbé, òfin àṣẹmọ́lù kò sí fún ìjọba ìbílẹ̀, ìyún immunity. Tá a bá ní ká wò, ṣé ìjọba ìbílẹ̀, ṣé kò ṣe pé a ti gbágbára wọ̀ wọ́n? Àti pé ṣé ìjọba ìpínlẹ̀ wọn, kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn méjì, kó má jẹ́ pé olúkálùkù ọkàn mọ̀ sí ní tó wù ú?
Ẹ ṣe, Mr. Balógun. Mo ní èyí tó ń ṣe pàtàkì bẹ́ẹ̀ ni pé àwọn ìjọba ìbílẹ̀ ọ̀ ní òfin kankan tó pè ní immunity o. So èyí gan ló fún wa ní àǹfààní pé ẹni tá a bá ti ránṣẹ́ pé kó ṣoṣojú wa níjọba ìbílẹ̀, tó ṣalága wa, kò gbọ́dọ̀ kówó jẹ o. Tó bá kówó jẹ, á wádìí ẹ o. Tá bá wádìí ẹ, ìjọba ó gbé o lórí ibi tó wà yẹn gan láti wá gbé. Á dẹ̀ máa béèrè àwọn kankan lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, ó lè má ṣèjọba yẹn
parí.
Ó lè má ṣe parí o. So èyí ló ń fà wọ́n létí pé kàn ṣe dáadáa. Owó tá a fún, owó ìlú ni o, kò ń ṣe owó òṣèlú. Owó ìlú yàtọ̀ sówó òṣèlú o. Owó ìlú, wọn ní kò fi túlù ṣe ni, wọn ní kò fi sápò o. Ìwọ tó bá ti tọ́ sí ẹ, ò ní kò yọ ń bẹ̀, kò dẹ̀ ná títí ẹ nìyẹn. Owó tó ń fowó oṣù ẹ ni. Tàbá bá sọ pé arẹ́ni tí alága kan tó sọ pé òun ti yó, pé owó yìí owó òun ni, kò ń ṣe owó rẹ o. Tí ọ̀nà ní ẹ sọ síwájú lẹ́ẹ̀kan ní báńkì àpapọ̀. Wọ́n ní kan mo ọ̀rọ̀ ní orúkọ lágbájá, wọ́n ní orúkọ ọbẹ̀.
Orúkọ
orúkọ ìjọba Ìbílẹ̀ yẹn náà fi ṣí àkáǹtì fún wọn.
ìjọba ìbílẹ̀ tó ń ṣojú.
Orúkọ yẹn ni gbogbo wa, orúkọ yẹn ló so wá papọ̀. Orúkọ yẹn ni gbogbo àforísọ̀kan pé à ibi tá a ti wá nílé, iye tó wọlé síbẹ̀ gbogbo wa la gbọ́. Torí tó bá wọlé gbím, wọ́n tọ́ iye báyìí fún wa o, gbogbo àtàwọn amẹ́rin àwa la làǹfààní ẹ̀. Ṣé alága wa á nà iye sí iye báyìí síbi, á nà sí, á sọ. Tí ò bá sọ lójú wa, á sọ lójú àwọn ẹni tá a rán síbẹ̀, àwọn kánsẹ́lọ̀ wa, àwọn ló máa pass budget tó nǹkan máa ná.
Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tiẹ̀.
Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tiẹ̀, àwọn gan ló máa sọ pé alága, iye báyìí ló wọlé, nǹkan báyìí lẹ fẹ́ ṣe, ẹlẹ́dàá ẹlẹ́ṣẹ̀ ń báyìí sí Ibi báyìí, lágbègbè báyìí, agbègbè yẹn gangan, kánsẹ́lọ̀ yẹn bẹ̀ ló ti wá.
ibi báyìí.
So tó bá ní iye báyìí lọ vote síbẹ̀, ó lè ń sun bẹ̀, ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, ibẹ̀ ló ti ń lọ school, ìwọ fúnra ibẹ̀ ló ń gbà kọjá, ọ̀ ṣe kankan síbẹ̀, ìwọ gangan ló yẹ ká kọ́ dálẹ́bi.
Ẹ ṣeun. Nígbà tí a wo àwọn ọgbọ́n àyínìke àti àyínìpadà tó wà lórí ọ̀rọ̀ ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ eléyìí tó ń lọ káàkiri, a rí i pé ẹgbẹ́ òṣèlú tó wà níjọba ní àwọn ìpínlẹ̀ òun ló máa ń sábà gbégbá orókè ní gbogbo ìgbà, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ wọn òun ló máa ń pegedé nínú ètò ìdìbò wọ̀nyí. Ṣé ẹ lérò wípé irú àbájáde yìí yóò ti ìdàgbàsókè, yóò ka ọwọ́ ti ìdàgbàsókè ìlú lẹ́yìn, nígbà tó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ kan ṣoṣo náà ni? Ṣé ẹ rò pé ìdàgbàsókè yóò wà láàrin ìlú?
Tàbí sí mi lè purọ́ fún yín, bákan méjì ni. Àwọn èèyàn wa náà ló wà nínú ẹgbẹ́ yìí. Kò ṣe pé a lọ kó wọn wá láti
ibòmíì, irọ́, àárín wa náà ni.
Àárín wa náà náà ń gbé. Wọ́n dẹ̀ ní kíkíní ìdá gbogbo alájọ jẹ́, ọ̀nà yìí ò da, gbogbo alájọ Ní.
náà lájọ jẹ́.
Tá a bá sọ oúnjẹ tí ò bá dùn, gbogbo alájọ jẹ́ òun lọ́rọ̀ tèmi o. A ní pátì kan ló wà ń bẹ̀ lẹ́nìí torí pé àwọn lágbára tọ́ sí báyìí, àwọn kan ti ṣe lánàá, àwọn ló wà ń pò, àwọn ó ní agbára láti ṣe ohun tí ẹ sọ yìí pé à kí ìlú má da. Wọ́n ti ní agbára láti ṣe pé kí ìlú da, but ẹ jẹ́ ká rántí kíní kan pé àwọn èèyàn wa ló wà ń bẹ̀ o.
Wọ́n ń ṣe
Àwa ara wa náà ni.
Àwọn ara wa ní.
Pé wọ́n ń ṣe win.
Ó ṣe wí.
Ṣùgbọ́n wọn a máa ìgbà míì wọ́n a máa hùwà bí win.
Tó bá wá hùwà bí win, ẹ̀tọ́ wa ni pé ká jẹ́ kó yé wọn pé win ni yín, kò yẹ kẹ́ wà láàrin wa.
Tó.
Ká
Pé igbó ìwìn gbé.
Ká sojú abẹ́ǹkó.
Ká sọ bá bẹ́ẹ̀ ni, Mr. Balógun, pé igbó là lé win lọ, ẹlẹ́wọ̀n dànù.
Nípa títẹ̀ka.
Nípa títẹ̀, nípa ká jáde.
Àti ètò ìdìbò míì bá wáyé.
Nípa ká jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa.
Láti dìbò.
Ká jáde, ká dìbò, ká fi ẹkọ̀ ọ̀nù wa pé àfẹ́ lágbájá sẹ̀, àánú wí ní ẹ́, àní ò jẹ́ kó máa sí láàrin àwọn ìjọ ènìyàn. Àwọn èèyàn làwa, àwọn ọmọ yìí la fi wọ̀n consciousness wa, ọkàn wa gbọ́dọ̀ ṣí, iye wa gbọ́dọ̀ sọ.
Tá a bá ní ká wo àlejò wa, mo nígbàgbọ́ pé gbogbo àwọn èèyàn tó ń wò wá nílé láti láǹfààní láti máa mú ẹ̀kọ́ kan àti kejì, pàápàá jùlọ àwọn tí wọ́n ti wà nípò àṣẹ pé a ti dìbò yàn wọ́n, wọ́n ti mójútó ìtọ́ yẹ kí wọ́n ṣe, pàápàá jùlọ àwọn èèyàn wa náà, ẹ ti bá wa rọ̀ wọ́n kí wọ́n ṣe iṣẹ́ wọn lásìkò ìdìbò láti jáde dìbò. Ẹ wá jẹ́ ká wo ìṣọwọ́ṣiṣẹ́ àwọn tí wọ́n ń ṣe àkóso ètò ìdìbò nípínlẹ̀ kọ̀ọ̀kan. Bí a ti mọ̀ pé kì í ṣe àjọ INEC ìtàpapọ̀ ló ń ṣe é, ìṣọwọ́ṣiṣẹ́ àjọ tó mójútó ètò ìdìbò nípínlẹ̀ kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní tó ṣe lọ yìí, kí lẹ lè sọ lórí ẹ̀ fún ẹ̀kọ́ fáwọn ìpínlẹ̀ tó kù táwọn náà fẹ́ ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀? Ìṣọwọ́ṣiṣẹ́ tìjọba ìbílẹ̀ ń sọ̀rọ̀ ló dáa jù ni, àbí kí àjọ INEC kó máa bá wọn lọ́wọ́ sí?
Ẹ ṣe gan, Mr. Balogun. Ẹ ìjọ ODIEC ló ṣètò Ondo State. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ìjọba míì ló wà káàkiri bẹ́ẹ̀, but èyí tó ṣe pàtàkì jùlọ ni pé ẹ jẹ́ ká fi sọ́kàn pé ẹ jẹ́ ká ṣe báyìí. Èyí tó ń bọ̀, a ti fi gbogbo a ti fi mọ̀ ṣọ̀kan pé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ wá bá wa ṣe, pé kí INEC láti national kan fi sínú bọ́jẹ̀tì wọn kó máa ṣe ìjọba fún gbogbo àwọn ìjọba ìbílẹ̀, so that àwọn PVAS, àwọn ẹ̀rọ ìgbàlódé tá à ń lò nígbà general election, á lè rí lò.
tó ń lò.
Gbogbo ara sọ pé ẹ jẹ́ ká máa rí PVAS lò. Tá bá ti rí yẹn lò, ìyẹn á jẹ́ kí ó yé gbogbo àwọn èèyàn wa pé kò sí pé ìwọ ló kù sí lọ́wọ́, ìwọ tó bá ṣiṣẹ́, ìwọ pátì tó bá jáde, ìwọ ló wà kù sí lọ́wọ́. Kò múra sí ìjọba ìbílẹ̀, kò jẹ́ kó popular níbẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́, jẹ́ kó mọ bá ẹni tó fẹ́ gbé, jẹ́ kó ní kó jẹ́ kó jẹ́ ètò tí ń ṣe sílùú. Ẹ jẹ́ kẹ́ni yẹn jáde tó yẹ pẹ́ni tí àwọn aráàlú mọ̀ ni, ẹ tó ní ojú ẹ tó ní àánú fáwọn èèyàn ẹ̀. Tó bá ti jáde, àwọn èèyàn á tì í lẹ́yìn. Ìjọba yẹn ló súnmọ́ àwọn èèyàn, àwọn èèyàn á tì í lẹ́yìn, wọn dẹ̀ nígbà.
Ẹ ṣeun ṣeun, àlejò wa fún tèmi, torí ìjọba àkókò tí ó sáré tètè tí a ti lè sọ pé ká dá dúró ní eléyìí, mo fẹ́ ká máa fi ṣe ìlọ lórí ètò, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò bá láàlà fún ìṣẹ́jú kan. Ìjọba ààrẹ Tinubu, wọ́n pè fún ìpàdé àpéjọpọ̀ tí wọ́n pè ní confab. Tẹ́ bá láǹfààní àti wà ń bẹ̀, pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ tó súnmọ́ wa jù, kí lẹ́ ọ̀rọ̀ ààrẹ láti jẹ́ kí ó sọ fún àwọn alága ìjọba ìbílẹ̀?
Ohun tí mo máa sọ náà ni pé kó bá wa sọ fún wọn pé iṣẹ́ tá a gbà wọ́n fún, iṣẹ́ tá a yàn wọ́n fún, òun ni kán mójútó. Kí la gbà wọ́n fún? A fẹ́ kí ìgbèríko kó dàgbàsókè, kí ìmùdùmúdù ìjọba kó dé ẹnu àwọn èèyàn wa tó wà ní Ẹsẹ̀ kúkú.
dẹ́sẹ̀ kúkú.
Tí a bá ti ní aṣojú síbẹ̀ tó dẹ̀ ń ṣaṣojú wa, tíjọba àgbà kan bá ti ń kó nǹkan bọ̀, ẹ jẹ́ kó débẹ̀. Fertilizer lọ kó wa, ẹ jẹ́ kó délẹ̀. Ìjọba àpapọ̀ ní àwọn èrò nǹkan oríṣiríṣi tó ń kó fún àwọn èèyàn wa, kò désàlẹ̀ ní. So tó bá ti láṣojú síbẹ̀, tó bá ti ń jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé, èyí tó yẹ kó tọ́ sáwọn àgbẹ̀, èyí tó yẹ kó tọ́ sí àwọn tó kọ́ṣẹ́ ọwọ́, tó ń ṣiṣẹ́ ọwọ́, tó bá ti débẹ̀, gbogbo yìí ni a máa fi sọ pé ìjọba ń ṣiṣẹ́.
Ẹ ṣeun ṣeun, àlejò wa fún tèmi. Ẹ ṣeun ṣeun, ẹ̀yin ará ilé náà tẹ wà ń bẹ̀, torí yẹn ni kẹ́ni lè ṣe mí, ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi wà ń bí, àjọṣepọ̀ wọn ò sì ní bàjẹ́. Mo lérò pé gbogbo alájọ gbádùn tí àlejò wa bá wa yànnàná fún tèmi, pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti sọ ohun tó yẹ kí á mọ̀ fún wa. Olórí ni tẹlẹ́mù ní ti àwa mẹ̀kúnnù, gbogbo ẹ̀ ni wọ́n ti gélé wa lọ́wọ́. Mo mọ̀ pé a ti fi sí ọwọ́ òsì ká má bàa fi jẹun.
Torí àǹfààní ọjọ́ míì, torí bí Yorùbá ṣe máa ń sọ pé tí a bá ṣe ni lóore tá a bá dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́ni. Lórúkọ mi àti Bímbọ́ lórí ètò àti gbogbo àwọn tí a jọ mú wá, a kí yín pé ẹ ṣé, ẹ kú ìgbà gbogbo wa, àjọṣepọ̀ ò sì ní bàjẹ́, ilé àtọ̀nà yín tẹ́ fi sílẹ̀ kò ní di ìbàjẹ́. Èmi Balógun Tajudeen Aládé ọmọlẹ́dẹ̀mọ̀ pé àgùngàn ni ó ń sọ fún yín pé a ti kọ́ ẹ̀kọ́ látara ń tàlejò wa bá wa sọ. Ẹ jẹ́ ká mú lò, ẹ jẹ́ kí a mú sí ọwọ́ òsì wa, ẹ jẹ́ kí a mú sí inú ìgbésí ayé wa, àwa tí a ti jẹ́ alága ìjọba ìbílẹ̀, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Àwa tí a máa jẹ́ kánsílọ̀ náà, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́, torí èní kọ́, torí ọ̀la. Ní tó bá ṣe, ó súnmọ́ kí wọ́n máa sọ fáwọn ọmọ rẹ pé bàbá yín ò jẹ́ bẹ́ẹ̀ àbí bàbá yín ì ṣèyàn dáadáa. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi, torí pé àsìkò kásìkò ni wọ́n lè bí ọ́ tàbí bí àwọn ọmọ rẹ pé bàbá yín kì í ló ṣe. Ìdí nu tí èmi sì máa dágbére fún yín lórí ètò lẹ́ni pé èmi ò mójútó ayé mi, máa mójútó ìjọba ìbílẹ̀ mi, máa mójútó àgbègbè mi, máa mójútó orílẹ̀-èdè Nàìjíríà fún ìlọsíwájú. Orúkọ mi ò ní sínú àwọn tí ó bàjẹ́. Ìwọ ara lé ńkọ́, májìkọ́ orúkọ ẹ̀ tiẹ̀ náà wà nù àwọn tí ó bà orílẹ̀-èdè yìí jẹ́ àbí àgbègbè wa. Láṣẹ Ọlọ́run Elédùmarè, inú wọn máa dùn, nínú ní dùn wá. Títí ọ̀la tí màá wá sójú mú màwòrán yín, orúkọ mi ò tí ì yí padà, Balógun Tajudeen Aládé ọmọ ọlẹ́dẹ̀mọ̀ kúrò àgbègbè níbi tá a ti ń jí lálá ọ̀sọ́, tá a ti fojoojúmọ́ dàbí ìgbín ló ń dára gbé fún wa pé ìpàdé wa lọ́la bí oyin àti adùn. Ṣùgbọ́n ẹ má gbàgbé, mo máa ń sọ fún wa kí n tó lọ pé ẹ máa mu omi, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nù ara, ẹ má jẹ mi. Ó dàbọ̀.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa ní tẹ́ ẹ ń wò wá nílé. Àlejò wa ti pàṣàmọ̀ ọ̀rọ̀ sí gbogbo àwọn tí wọ́n ti yàn sípò. Iṣẹ́ yín ni o, ẹ̀yin lẹ sọ pé ẹ kájú ẹ̀, àwọn èèyàn sì ti yàn yín sípò. Ọ̀pá àṣẹ ni wọ́n ti gbélé yín lọ́wọ́ yìí. Ẹ má wàá lo ipò nílòkulò. Ẹ rántí wípé ní tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni yóò dà lọ́la o. Nígbà tí a bá máa ge pété tí a fi pàdé lọ́la, Bímbọ́ Ògúngbèyí ló ń kí yín pé ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ẹ kú kalẹ̀.
Tọ́jú ààrẹ ọ̀rẹ́ mi, ọlá máa sí lọ ní ilé ẹni, ipò gan máa fi yàn lẹ̀ torí ọdún mẹ́rin mẹ́rin ní gbogbo ẹ̀ ó máa ṣẹlẹ̀ tí ó máa yí bíríbírí, ṣùgbọ́n kó lè máa yí sọ́dọ̀ tèmi àti ẹni ti dáadáa, pàápàá jùlọ kí wọ́n lè máa sọ ìtàn wa nítàn dáadáa táwa náà fún máa gbọ́ nù ibi tá a bá wà, bóyá lórí orílẹ̀ èpè la wà ní àbá ti papòdà, tínú wọn sì máa dùn tá a máa gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Ipò tí wọ́n bá fi wá sí ẹ̀dẹ́ ni wọ́n fi dán wa wò ní Ọlọ́run ó bí wá, ayé gan ó bí wá o. Mójútó ibi tí wọ́n bá fi ọ́ sí, pàápàá jùlọ àwọn alága ìjọba ìbílẹ̀ tàṣẹ ń dìbò yàn. Ọlọ́run ó bá yín ṣe láṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ọ̀la tí a máa wà là ń kí ẹ̀yin olólùfẹ́ wa pé ojú yóò ní fọ́, etí yóò ní di, pàápàá jùlọ inú ayọ̀ àti ìdùnnú tá a fẹ́ fi yín sí báyìí, òun náà nìkan tó ti pàdé lọ́la. Títí ọ̀la ọ̀hún, àtẹ̀mí àti Bímbọ́ Ògúngbè àti àlejò àlàǹdàgbé fún yín pé ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀
Ní ọkọ mi.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.